O ò ní ọ̀pọ̀lọpọ̀ bó ṣe wù kó kéré mọ́.
Ẹ̀yin lẹ ṣàwálé tí àgàbà mo rò bóyá wọ́n ń pè é ni mo ṣàgbọ́ lọ́ mọ̀gbà.
Tó bá jẹ́ pé ìwọ ní ọpọlọ, o ní làákàyè, ọpọlọ ẹ kún, torí mo mọ̀ pé ọpọlọ orí ẹ̀ kò ju bíntín báyìí lọ bí ìtẹ̀já. Ẹ ṣé torí tòkè tilẹ̀ àǹkárá ṣòṣù ọ̀ni tó wọ̀ yìí, torí ẹ̀ ló ṣe dá mi dúró.
Ọmọ tá a bá ń bá wí tó bá warùn kì kó lè parun ni.
Ṣé mo bìnrin ó mú fún mi ní ṣá? Ó tún ó kí ni gbogbo lè ìjà lọ.
Ṣọlá pé kí ló ń ṣe pẹ̀lú fóònù Bọ́lájí?
Ṣọlá pé jọ, ìgbà tó ń bẹ̀ mí sìn, ṣé ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí ló máa mú contract wá? Èyí kù máa fún ẹ.
Àwọn aláì máa ń kó yí mú ẹ létí, máa ṣọlá díẹ̀ sórí ẹ. Kí ni mo sọ fún ẹ? Ó yá, mú fóònù. Ó yá, sẹ̀dẹ̀. Kí ni nǹkan tí wọ́n ṣe lórí TikTok? Responsible man wo tó níṣẹ́ lọ́gbọ́n, tí ṣe ká lára, tí ilé ẹ̀ ká lára, tó jẹ́ married man wo lójú kó sórí TikTok? Àwọn ọmọ òṣì, àwọn ọmọ àpín àbí ìpàbẹ obìnrin kan lè wò díẹ̀. Ìwọ náà wọ́n bó ṣe tú ẹ̀ ẹ́ ó sì wá kí ni tí o kò lè máa ráwọn òdí ńláńlá, àwọn òdí bẹ́ẹ̀bẹ̀, ìdí bàbàrà mi tí tèmi ò tó ẹ. Ṣé coffee kí ló fẹ́ ṣe? Lóò ṣe mọ ìyàtọ̀ tó wà láàrin coffee àti tea. I told you to make me tea, not coffee, dumb. Ó jẹ́ kí ló fẹ́ ṣe? Ó fẹ́ nà mí. Sórí, jẹ́ kí n sọ fún ẹ, ọjọ́ tó bá tún ṣerú silly mistake, wà gbà.
Ṣorí tí ọba sun ewúrẹ́ tó sùn títí tí tó fi kọ́ ògiri, tó bá yà wọ́n máa yíjú padà sí o.
Ta ló fẹ́ yíjú padà sí? Are you mad? Ta ló ń jẹun tájá ń jùrù? Ṣọlá pé.